Bí ẹ ṣe ń wò lójú ìwòran wa, Ìró Ẹkùn Security Network ní wákàtí yìí ni àárín ní ìlú Èjìgbò, pàápàá jùlọ bí a ṣe ń wò wọ́n ní ojú ìwòran wa yìí, a rí wípé ní Èjìgbò Local Government, kí a tiẹ̀ sọ wípé ní ibi ilé àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Èjìgbò ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní kí ni tí wọ́n bá wá bí lọ́jọ́ òní? Ẹ dákun, ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Kábíyèsí bàbá mi, adúpẹ́ lọ́wọ́ yẹn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, bàbá wa commissioner of police. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
IG, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Akí gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá. Ọlọ́run má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ lápapọ̀.
Àṣẹ.
Mo kí bàbá mi Òsàmọ́lẹ̀, Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá mi Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá wa Jagaban Tinubu, ọmọ olódò dẹ.
4 plus 4 is okay.
Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Ntí abádébí lónìí ni wípé àwọn bàbá yìí dà, ẹ súnmọ́ bí. Àwọn bàbá yìí ni wọ́n pè kan ní ara àwọn commander wa ní Èjìgbò wípé Fúlàní daran wọnú oko wọn. Fúlàní yẹn tó wá ń wú ẹ̀gẹ́, ó ń wú ìgbàdo wọn fún màálù jẹ, àwọn akamọ́ bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n mú wá sí gbòòrò, wọ́n rí nírìí pé ó lòun máa settle pẹ̀lú wọn pé ká má bàa sọ díjà. Wọ́n dẹ̀ settle láàrin ara wọn pẹ̀lú olóko àti Fúlàní. So mo rò pé láàrin yẹn ni wọ́n ti fún olóko, wọ́n fún olóko ní 200,000 àbẹ̀lẹ̀ náà.
Ta ni olóko?
Olóko lélẹ́yìí.
Àwọn olóko náà lẹ́ ń wò báyìí.
Wọ́n fún wọn ní 150,000 yìí pé owó gbàmọ́bínú, wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ọ̀rọ̀ ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mbẹ̀ tán, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ load ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri ìlú.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo ohun tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì, káwa mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi débí báyìí. Orúkọ mi rè Odòkan Abíọ́dún, State Commandant Ọ̀ṣun State, under baba Chief Sunday Igboho sir.
Òòṣà.
Tí mo jẹ́ Commandant Ọ̀ṣun State. So bàbá mi, Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ láláì.
Àmín, àṣẹ.
Lálùbáríkà.
Ọ̀rọ̀ ọyàn bàbá wa Chief Sunday Igboho náà lẹ́ ń sọ. Àdúrà tí wọ́n sábà máa ṣe ń gbogbo ìgbà náà ni pé Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́. Wọ́n máa ṣàlàyé bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin náà wá ṣe ń fojú wò, ǹjẹ́ ẹ tiẹ̀ wò wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin gangan ti testify sí nǹkan kan rí wípé àwọn Fúlàní darandaran yìí lóòótọ́ ni wọ́n ba oko àwọn èèyàn jẹ́, tẹ̀yin gangan ti fojú rí, yàtọ̀ sí pé wọ́n ní wọ́n pé?
Ẹ bàbá, yàtọ̀ sí pé èèyàn kan tiẹ̀ fẹ́ mú èfè gan n tó ní fídíò ni tó yẹ pé ńgbà tí wọ́n lọ bẹ̀, wọ́n tún ṣe fídíò rẹ̀ tí a lè send fídíò rẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí. A ní fídíò rẹ̀ lọ́wọ́ tó confirm, kì í ṣe fake. Fídíò rẹ̀ wà ń bí báyìí. Gbogbo bá ṣe ń jẹ oko òun lélẹ́yìí tí a lè post ẹ̀ sí gbogbo ayé kí gbogbo ayé So bí wọ́n ṣe ń jẹ oko, bí màálù ṣe ń jẹ oko tí wọ́n ń wú ẹ̀gẹ́ ní oko olóko, tí wọ́n dẹ̀ ń wú fún màálù tí wọ́n jẹ, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
àwọn èèyàn rí.
Tá a jọ jí ọmọ orílẹ̀-èdè kan náà, ọmọ Nàìjíríà kan náà, tí ṣe wa ò papọ̀, tí wà wọ̀ ò papọ̀, tí sọ̀rọ̀ sí wa ò papọ̀, tẹ wá sọ á di, ẹ wá sọ á di káwọ́ òṣìṣẹ́ kẹyìn ọmọ kéré iṣẹ́ ńgbọ́n ti ríru rẹ̀, gbogbo ẹ bá lóun kéré iṣẹ́ wa yọ parẹ́ lójijì.
Àṣẹ.
So ìdí nìyẹn táwa fi dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, tá a dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ò ní Ò ní gbàbọ̀dè.
Wọn ò ní gbàbọ̀dè.
Tá a mọ̀ pé ọlọ́pàá ò ní gbàbọ̀dè fún wa, torí tí wọ́n dẹ̀ ní ṣàbòsílẹ̀ lórí ọ̀dà yìí mi lójú débẹ̀. Àwa pẹ̀lú àwọn ọlọ́pàá ìkan náà ni wá, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàbọ̀dè wọ́n ìjọ fake tí wọ́n mú wá bí yẹn làwa wá defend fún wọn.
Orúkọ tèmi ni Prince Olúṣọlá Làbí Ògúndáre, aka Fọ̀rọ̀làgbà, bàbá ọgbọ́n, bàbá àmọ́, bàbá òye, láti orílẹ̀-èdè Côte d'Ivoire, ṣùgbọ́n alóore ọ̀fẹ́ láti wà pẹ̀lú yín níbí lọ́jọ́ òní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹjọ nínú ọdún 2026 láwa bí báyìí lọ́jọ́ òní. Elédùmarè ọba yóò gba gbogbo ògo. Yẹn tí mo wá ń gbìyànjú láti sọ fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé ẹ dákun, gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ dákun, láti save kọ bàbá wa Sunday Igboho náà, ẹjá wa náà ká máa fi òótọ́ ọ̀nà ṣe. Ní ara ọkọ̀ tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n gbé fún Àwọn security network Ìró Ẹkùn ní Ọ̀ṣun State iná lẹ́ ń lórí ọ̀fẹ́ láti lè wò báyìí, nítorí pé ọ̀rọ̀ ẹnu bọ̀ọ̀kù kọ́. Téèyàn bá ṣe nǹkan tó bá dáa, ó yẹ kéèyàn ó gbìyànjú láti lè sọ gbogbo nǹkan téèyàn bá sì ń ṣe nú ayé. Béèyàn bá ti ń fi òótọ́ ṣe é, ó dá mi lójú pé ibi ọpẹ́ àtayọ̀ ìní máa já sí, torí pé gbogbo téèyàn bá fi òótọ́ ọnú ṣe, bọ́ bá ní iwájú a sì lẹ́yìn, a sì fàbùkù kẹni tó dáwọ́lé. Àṣeyegi ò sì fẹ́ni tí kì í sòótọ́, bonirọ́bà gbẹ̀gì kì í yé. Kọ́ wá lè dàbí ìgbà pé gbogbo nǹkan tí bàbá wa Chief Sunday Ìgbòho náà tí wọ́n dáwọ́lé, tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ìró Ẹkùn Security Network yìí, kó lè bá a lẹ́yìn dáadáa. Èmi náà rọ̀ wá pé ẹ jẹ́ á máa fi òótọ́ ọ̀nù ṣe. Elédùmarè ọba yóò sì ràn yín lọ́wọ́ láti lè ṣe tẹ́ ẹ ṣe. Ìró Ẹkùn! Ìró Ẹkùn! Ìró Ẹkùn!